Ìfipábánilòpọ̀ ńgbà míì ó máa ń wà lọ́wọ́ múra jáde ńlé.
Jail sentence is okay.
Àwọn ọmọbìnrin míì, nípa bọ́n ṣe ń múra sí, ó ń jẹ́ kí àwọn ọkùnrin, àwọn ọmọ tó ṣe wípé wọ́n kàn máa ń rìnrìn kùnrin bí kàn máa rìnrìn òru, kàn máa bá wọn ní àjọṣepọ̀ ní tipá. Kí àwọn obìnrin náà, àwọn ọmọ wọ̀nyẹn náà, kí wọ́n wo nǹkan tó máa máa wọ̀. Àti wípé ẹnikẹ́ni tó bá ṣorú nǹkan báyẹn, ìjìyà tó tọ́ ó yẹ kó wà fún un. Tó bá possible gan kó lọ fún bí 100 years ago. Cause tó bá fipá bá obìnrin lò pọ̀, nítorí pé kí ni kò dùn mọ́ ọmọbìnrin yẹn nínú náà kàn nǹkan tó máa máa wọ̀. Torí àwọn ọmọbìnrin wa tó wà níta ń sìn, nǹkan tí wọ́n ń wọ̀ kò dáa rárá, kò bójú mu. Àbí rò pé wọ́n ń jáde lé òbí lé bá pé wọ́n ń gbé any parent kọ́kọ́ máa jáde anyhow, wọ́n á dress naked, ìmí gan nǹkan tó máa wọ̀ gan tátẹ́gùn fẹ́ lásán.
Bó bá ṣe ẹlòmíì tó máa wọ̀ fúnra rẹ̀ pàápàá, ọkàn dẹ̀ ní gbogbo kíní wà. So ní aṣọ tẹ́lòmíì wọ̀ jáde ńlé tóbi ń rí kì í ṣe aṣọ tó wà òkè rárá tó yẹ wọ̀ jáde ńlé. So tó bá tiẹ̀ wúrọ̀ aṣọ bẹ́ẹ̀ jáde ńlé náà, ẹlòmíì máa wà lẹ́gbẹ̀ẹ́ títì báyìí. Ẹni tó ń da dúró gan, bóyá car kan ló fẹ́ gbé àbí nǹkan bẹ́ẹ̀, most of them máa ń wá ọ̀fẹ́. Ó dẹ̀ mọ orú èèyàn tó ń bọ̀. So tó máa dá wọn dúró ńgbà míì, wọ́n á kàn gbé wọn lọ, wọ́n á fowó entice wọn, wọ́n á ẹlòmíì gan gbà míì, àwọn tó wà nílé yẹn wọ́n lè tó bí mẹ́rin márùn-ún. Bẹ́ẹ̀ nìkan ló máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, ló máa ní bóyá òun like àbó òun sọ̀rọ̀ mi yẹn sìn, tó bá ti jọ agree, gbogbo nǹkan jíjẹ mímu nǹkan kan, wọ́n ń gbéra wọn lọ síbí, gbéra wọn lọ sọ́hùn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa entice ẹ̀. So ó máa gbàgbé pé ṣẹ́ ọ̀rọ̀ mi yẹn sìn ẹ̀, ó máa wà out of senses. So débi tó jẹ́ pé a ti ní experience tó jẹ́ pé ọ̀tọ̀ lẹ́ni tó bóbìnrin sọ̀rọ̀, then on getting there wọ́n rí pé àwọn bíi mẹ́rin márùn-ún ló wà nínú ilé, tán dẹ̀ set ẹ̀, tán dẹ̀ rape ẹ̀.
Ọlọ́run ló lè ṣọ́ wọn, káwọn náà dẹ̀ ṣọ́ra wọn, kán má lọ sí patí patí, kán dẹ̀ má lọ sí klọ́ọ̀bù káàkiri, torí bẹ́ẹ̀ náà ti ń ṣàgbákò. Kọ́lọ́run má jẹ́ kán ṣìrìn, kọ́lọ́run kó máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wọn, àtijọba wa tó ń fìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Ọlọ́run ọba aláàánú kó ṣàánú Sanwó-Olú, kó jẹ́ kó rí i ṣe, kó mọ́ bàjẹ́ mọ́ lórí.
As a parent, parents need work to do on their children because you can't just allow your children to be walking like that without, because they might involve in any problem. You understand? As a parent, you have to watch over your children very well. You shouldn't allow them to be walking around like. So even if you have a visitor in your house or the person now came to your house to sleep over, you should know how to protect, especially your female child, you understand, from such person, because it's not written on someone's face that this is the kind of person the person is. So at least if you have a visitor that you don't really know more about him, you should protect your female child from such a person.
Kí òbí fúnra wọn máa wò múra àwọn ọmọ wọn nílé kán tó jáde, kán máa try láti caution wọn, then kán dẹ̀ máa nígbàgbọ́ yìí pé lágbájá tó ń lọ yìí, bóyá nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ṣọ́rọ̀ mi yé yín sìn, òun ló matter, àwọn ò fẹ́ mọ irú èèyàn tẹ́ni yẹn gangan jẹ́, bó ló ti ń ṣiṣẹ́, irú èèyàn wo ló jẹ́. A kàn máa ń rí mọ́tò lórí ṣọ́rọ̀ mi yé yín sìn, mọ́tò náà gbé dé ibẹ̀ tá a mọ irú n tó wà nínú ẹni yẹn gan, irú business tó ń ṣe. Ìjìyà tó bá tọ́ sí irú ẹnikẹ́ni, because gbogbo nǹkan tá à ń sọ yìí náà kò sí bó ti lè wù kó rí. Èèyàn múra bákan kò múra bákan kò deserve pé bóyá kẹ́ lọ rape ẹ̀.
About pertaining to that issue, everybody has a role to play. But firstly, they say charity begins at home. Sensitizing the girl child about the gender is very important, as well as tutoring the child on what to do if the child senses danger or threat from the opposite sex is also important. The community at large too has a role to play. Our reaction towards past occurrences determines the possibility of it happening again in the future. So if everybody keep their fingers crossed and not doing anything regarding that issue, definitely we still have similar issue coming up over and over again. So there should be a strict punishment to perpetrators of such evils. I would suggest castration, if possible, death. Yes, if possible, death, yes. It should be a capital punishment. Yes, because how would somebody do such an ungodly act? It leaves the child depressed, scared.
There are many people who even resort to taking their own life after such incidents happen. So capital punishment, anybody caught.
Firstly, I would say a girl child needs more sensitization, same as the male child, not just the girl child. If the female child is being sensitized and the male child are not sensitized, it will still occur. Secondly, I would say a severe punishment should be given to as many that are caught. They don't have to be juvenile or but are grown adults. As far as the consent isn't given, sentence to death by hanging. At least others will learn from it and be scared to be involved in such again. Female child should speak up whenever such an occurrence occurs. It's not easy, we all know. But when you speak up, there will be something, they'll be able to do something concerning. But when you don't speak up, nobody will know. If it happens 10 years ago, gone out of the country and stuff. So when it happens, they should speak up to be able to prevent further occurrence.
Ìjọba ti sọ́ngbà kan rí, àmọ́ bóyá wọ́n mú iṣẹ́ because bóyá life imprisonment or whatever, I don't know. But I believe killing is not the best, but life imprisonment ó ṣì.
A jail sentence is okay. A couple of years, at least, so that the person would have enough time to think about what he has done or she has done, because rape is not just, doesn't occur in just the ladies, as it's not a one-sided affair. Men are also being raped. So let the person reasonable amount of time to stay behind bars and think about what he or she has done.
Kán tì mọ́lé ni kó máa kán dẹ́wọ̀n gbére fún un. Àbọ̀mọ kékeré ló bá lọ bá lò pọ̀, ó ti ba ayé ẹ̀ jẹ́ nìyẹn. Kán tì mọ́lé, kán dẹ́wọ̀n gbére fún un, kán bá fi kún un kó máa gbọ́hùn gbére. Torí tó bá jọ́mọ tiẹ̀ náà ní nǹkan, kò sí ní tí ò lè ṣe. Ẹni tó dẹ̀ lọ bọ́ ọmọ ọdún 5 sùn tó lọ kó náà pẹ́ sọ̀hún ni kó gbàbẹ̀ lọ́sọ̀rùn, torí ti ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. So ọlọ́mọ báyé wa jẹ́, wọ́n jà ṣàgbákò tọmọtọmọ, kọ́lọ́run kó máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wọn, torí àmàrà wa sọ, Ọlọ́run ló lè ṣọ́ wa.
Kí kó tó di pé ẹnìkan ó fẹ́ lè rape wọn, like ọkùnrin, so máa ti máa make attempt àti máa ṣe oríṣi bíi pé kó máa fọwọ́ kàn lára ni o, àbí kó máa fọwọ́ ṣe anything, àbí kó máa sọ pé kíní kan, but ìjìyà tó tọ́ nípa láti máa yẹ kíni kọ́ lọ kán fi sínú ẹ̀wọ̀n tí ẹ pé pẹ̀lú iṣẹ́ àgbà tó bá lọ sínú ẹ̀wọ̀n yẹn, tó bá lè kọ́gbọ́n dáadáa, definitely láti mọ̀ pé nǹkan bá jẹ́ ohun tó bá jẹ́ ìkọ́gbọ́n ẹ̀kọ́ fún gba wọn, àwọn tó bá lè ní any attempt láti ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá ń jẹ́ ẹ̀kọ́ fún wọn.
Ẹ ó rẹ̀ pé ààbò tí wọ́n kàn máa dáàbò bò wọ́n torí ó àdáhùn depend lọ́wọ́ òbí láti sọ pé má jáde o. Kúrò disappoint mi, wọ́n ò dẹ̀ fi bàbá mi pọ̀ torí ó tẹ́ mi lọ́rùn. Àlọ́ wọn lówó bá gàrí gbà, ó tẹ́ mi lọ́rùn láti dáàbò bo ara mi tí àwọn jáde náà máa wọ aṣọ.
Ìfipábánilòpọ̀ ńgbà míì ó máa ń wà lọ́wọ́ múra jáde ńlé.
A jail sentence